Ọọ̀ni ti Ilé-Ifẹ̀ pẹ̀lú Olorì Ṣílẹ̀kùnọlá gbé àrẹ̀mọ lọ sí ilé ìjọsìn láti fi àrẹ̀mọ fún Olúwa. Èyí wá lẹ́yìn ọ̀sẹ̀ díẹ̀ tí wọ́n gbé àrẹ̀mọ Ọba Adéyẹyè Ẹnìtàn Ògúnwùsì wọ ààfin lẹ́yìn gbogbo ètò ìbílẹ̀ tí wọ́n ṣe fún ọmọ náà kí ó ba lè ríbi wọ ààfin. Ní ogúnjọ́ ọdún 2020 ni wọ́n gbé ọmọ náà lọ sí ilé ìjọsìn St Paul Anglican Church, Ààyègbájú, Ilé-Ifẹ̀. Inú àwọn òbí Àrẹ̀mọ Adésọjí Adérẹ̀mí dùn gidigidi bí mọ̀lẹ́bí àti olórin àgbà Yínká Ayéfẹ́lẹ́ pẹ̀lú àwọn Afẹ́nifẹ́re ṣe gbárùkù tì wọ́n. Ó jẹ́ nǹkan tí ó jojú gbèsè níbi tí a ti rí Ọọ̀ni Ọba Adéyẹyè Ẹnìtàn Ògúnwùsì bí wọ́n ṣe ń jó ijó olóyinmọmọ pẹ̀lú aya wọn wòlíì àti olórí Naomi.
Ọmọ ìmàlàdé, hallelujah. Ẹ jẹ́ ká jókòó. Olórí, a kí yín káàbọ̀ sáàrin wa o. Ẹ kú oríire náà. Mo gbà ládùúrà yìí pé ẹgbẹ́ prince wọnú ìjọ yìí lónìí, ikú ò ní jí pamọ́ yín lọ́wọ́. Àrùn òní sọ́lọ́jọ̀. Igi àlọ́yè lọ́lọ́run máa ṣe. Òun náà á jẹ ní ńlá láyé. Á sì ní ọ̀wọ́ rere lẹ́yìn. Ẹ kú oríire. Ẹ ṣé púpọ̀. Róòmù orí 13 ẹsẹ̀ 1. Kí ló sọ?
Kí olúkúlùkù ọkàn kí ó foríbalẹ̀ fún àwọn aláṣẹ.
Kí tó wà nípa tiwa láti ṣe nìyẹn o, àwa tí wọ́n jọba lé lórí. Tó ní kálukú kó ṣe kí ni?
Kí ó foríbalẹ̀ fún àwọn aláṣẹ tí ó wà ní ipò gíga.
Nítorí pé kí ni?
Nítorí kò sí àṣẹ kan bí kò ṣe láti ọ̀dọ̀ Ọlọ́run wá. Àwọn aláṣẹ tí ó sì wà láti ọ̀dọ̀ Ọlọ́run ni a ti lànà rẹ̀ wá.
Praise the Lord.
Hallelujah.
Mo fẹ́ ká mọ̀ ní pé ọba tó wà nípò, ọba ò kì í fi rẹ̀ ìjọba o. Nípa àmọ̀ràn àwọn èèyàn àti ìrànlọ́wọ́ Ọlọ́run ni. Àwa náà tí wọ́n wá jọba lé lórí, mo fẹ́ ká mọ̀ pé a ní ipa láti kó, torí pé nǹkan tí ìwé mímọ́ sọ fún wa ni pé kí olúkúlùkù kó forí balẹ̀ fún àwọn aláṣẹ tí ó wà ní ipò gíga, nítorí kò sí àṣẹ kan bí kò ṣe èyí tó wá láti ọ̀dọ̀ Ọlọ́run. Tó tá a bá rí aṣíwájú kan tá a sọ pé a fẹ́ gbógun tì í, ṣé ẹ rí wípé tó máa bí Ọlọ́run nínú la fẹ́ ṣe yẹn? Torí wípé kò sẹ́nìkan tó lè wà nípò tí ì ṣe pé Ọlọ́run mọ̀ sí. Nítorí náà, kí ló yẹ ká ṣe fáwọn aṣáájú wa? Ó yẹ ká tẹríba fún wọn. Ẹ bá gbọ́ Pétérù kìíní orí. Àlàáfíà Ọlọ́run á máa wà pẹ̀lú ẹnì kọ̀ọ̀kan wa o. Kábíyèsí, mo kí yín o. Mo gbà ládùúrà yìí pé ní gbogbo ìgbà tẹ́ lò lórí oyè, Ọlọ́run á túbọ̀ máa fún yín ní ọgbọ́n bíi ti Sólómọ́nì. Mo gbà ládùúrà yìí pé Ọlọ́run á fún yín ní ẹ̀mí gígùn bíi ti Mósè.
Àmín.
Bẹ́ẹ̀ ni Ọlọ́run á fún yín ní okun àti agbára bíi ti Kálẹ́bù.
Àmín.
Orúkọ Jésù kò ní rẹ̀ yín. Ayọ̀wọ̀ ọdún òní kò ní pàdé ìbànújẹ́. Èyí tá a ṣe lónìí kò ní jáṣe mọ́.
Àmín.
Ẹ ṣọ̀pọ̀lọpọ̀ ẹ̀ láyé. Ìyẹn ní ìsìnkú ọba ayérayé. Praise the Lord. Ah, ìdúpẹ́ ló kàn báyìí.
Àdúpẹ́ yìí pé láàkó ìran tiwa yìí, ògo wọn bú jáde. Ìràwọ̀ tó tàn yìí, a gbàdúrà fún yín, yóò dọjú alẹ́ o. Lórí ògo yìí, asọ́nimú ayé kò ní sọ yín mú. Atanilọ́fà kò ní tá yín lọ́fà. Nínú ilé Gẹ̀ẹ́sì, ikú ọmọ ò ní wọbẹ̀. Ikú àìtọ́jọ́ kò ní wọbẹ̀. Àwọn ológo yìí tó wà lẹ́tọ̀ wá ń dálẹ̀ wọ́n rògbòlò. Gbogbo ẹ̀yin àgbààgbà ní òdìlé yìí, ọjọ́ yín yóò dalẹ̀. Kórí kó dúró jẹ́ǹjẹ́ ọmọ. Ní ti ìjọba ọ̀run, ẹ ò ní sọ́nù o. Ẹ̀yin àti àwa a ó délé sinmi. Abẹ́rẹ́ àánú àti oore ọ̀fẹ́ ìfún ní orúkọ ti Jésù Kristi náà, Olúwa àti Olùgbàlà wa.
Jehovah, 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 Jehovah. Jehovah, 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 Jehovah.
Láti wá dúpẹ́ lọ́wọ́ ẹ̀yin Ọlọ́run lónìí fún ààyè wọn àti ipò wọn nínú ìlú Ilé-Ifẹ̀ ní àkókò tí a wà yìí. Ọpẹ́ àti ìyìn tí àwọn ìdílé yìí tí wọ́n jẹ́ ọmọ yín mú wá kó láyé kó ṣe ìtẹ́wọ́gbà. Bí ẹ ṣe wá síwájú Ọlọ́run lónìí, ohun àrídùnnú tí Ọlọ́run ti ṣe fún yín, ayọ̀ àti ògo tó ti gbélé yín lọ́wọ́, èyí tí inú yín dùn sí ni lórúkọ Jésù kò ní bọ́ sọnù. Ohun rere gbogbo tọ́lọ́run ti ṣe lórí nínú ìdílé yín yóò máa pọ̀ sí i. A gbàdúrà fún kábíyèsí wa nípasẹ̀ ìdílé yìí lórúkọ Jésù, ògo wọn tó máa tẹ̀síwájú. Nínú ìdílé yìí, ohun rere gbogbo yẹ kó máa pọ̀ sí i. Bí ẹ ṣe ń yọ ayọ̀ ọdún 5, ọdún 10, ìkan tó títí dé 20, 30, 40 àti jù bẹ́ẹ̀ lọ lórúkọ Jésù àti ẹnikẹ́ni ṣàwátì.
Falz the bad guy.
Yọlá Badmus.
Bukky Wright.
Lámìdé.
Eva.
Jimmy Jack. CDQ.
Gbẹ̀ngà Adéyínká.
Táyọ̀ Ṣọ̀bọ́lá.
Young Six.
Ìyábọ̀ Òjó.
Kiss Daniel.
Fírànkẹ́ Òjó Anthony.
Ẹ máa wo Kí la rí gbọ́. Kí la rí gbọ́.
Kí la rí gbọ́. Kí la rí gbọ́. Mo wà ń bí.
Kí la rí gbọ́.
Kí la rí gbọ́. Kí la rí gbọ́.
Kí la rí gbọ́. Kí la rí gbọ́.
Kí la rí gbọ́.
Kí la rí gbọ́.
Ẹ máa wọ, ẹ máa fọ.
Kí la rí gbọ́.
Mo kí yín o. Òun lẹ ti ń gbọ́ ẹ.
Ẹ dúró ń bẹ̀ kẹ́ wò. Kí la rí gbọ́.
Kí la rí gbọ́. Ètò gidi ni o.
Kí la rí gbọ́. Kí la rí gbọ́.
Kí la rí gbọ́.
Kí la rí gbọ́.
Kí la rí gbọ́. Kí la rí gbọ́.
Ti gbọ́ nǹkan tá a rí gbọ́.
Kí la rí gbọ́. Kí la rí gbọ́.
Kí la rí gbọ́.
Ètò tó dùn ní ò la rí gbọ́.
Má yí kó mẹ́.
Kí la rí gbọ́.
Bílẹ̀ kẹ́wọ̀n rí gbọ́.
Ẹ mọ bó ṣe ń lọ náà.
Kí lẹ rí gbọ́.
Máa wo program yẹn. Kí la rí gbọ́. Kí la rí gbọ́. Kí la rí gbọ́.
Kí la rí gbọ́. Ẹ máa wò ó.
Ṣé ti gbọ́? Tẹ́ ẹ bá fọwọ́ kan tẹlifíṣàn yẹn, má gbé kúrò.
Kí lẹ gbọ́.
Èdè tó bá àná máa gbọ́dọ̀ máa sọ.
Kí la rí gbọ́.
Kí la rí gbọ́.
Bá mi ò dán mọ́rán bọ̀ ẹ manage.
Kí la rí gbọ́ náà ni.
Kí la rí gbọ́.
Kí ni gbogbo wa rí gbọ́?
Ètò ní Kí la rí gbọ́.
Kí la rí gbọ́.
Ẹ ṣé gan-an.
Kí la rí gbọ́ lọ́sọ̀ọ̀sẹ̀.